Bàbá. Bàbá lókè, rere ni mo fẹ́ o, Jésù ṣe fún mi.
Ìyanu bá yín lálejò nílùú London. Ah, Ọlọ́run Prophet Dr. SK Abiara fẹ́ràn ìsinmi tòótọ́ sáyé gbogbo ènìyàn lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run nílùú London, gbogbo olùfọkànsìn tó gbàgbọ́ nínú agbára àdúrà, ẹ jẹ́ àpàdé Jésù Ọlọ́run sinmi ní CAC Àgbàlá Àtúrà, Rye Lane, Peckham, SE1 5 4NB, London. Kájọ jọ́sìn kásìgbà àgbàyọrí àdúrà lákòókò sí ọjọ́ ìsinmi lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ìsìn àkọ́kọ́, aago 6 àdájídá aago 9 òwúrọ̀. Ìsìn ẹ̀kejì lédè òyìnbó, 9 a.m. to 11:45 a.m. Ìsìn kẹta lédè Yorùbá, aago 12 ọ̀sán dago 3 ọ̀sán. Ìsìn alẹ́, aago 7 alẹ́ dago 9 alẹ́. Ẹ wá fọ̀rọ̀ ayé yín lé Olúwa lọ́wọ́. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa rán àṣẹ ìrọ̀rùn sáyé yín. Ẹ ó ní ìsinmi ní gbogbo ọ̀nà. Pásítọ̀ Kọ́ládé Adéníyì, chairman Àgbàlá Àtúrà UK, máa wà níkàlẹ̀ pẹ̀lú Pásítọ̀ Israel Abiara. Prophet Dr. SK Abiara, general evangelist CAC Worldwide, ló máa darí ìsìn pàtàkì náà. O ò gbọ́dọ̀ gbẹ́yìn o. Ìyanu abẹ ayé rẹ wò lórúkọ Jésù Kristi.
Victory is guaranteed.
Ìṣẹ́gun wa ó dájú.
Tell someone, say, "Victory guaranteed."
Ẹ sọ fún ẹnìkan yín pé ìṣẹ́gun dájú.
We just come out of an awesome week.
Ṣé ẹ mọ̀ wípé a ṣẹ̀ṣẹ̀ la ọ̀sẹ̀ ìyanu kọjá ni?
Awesome week of Jesus Festival.
Ọ̀sẹ̀ ìyanu àjọ̀dún Jésù.
A week that we treated "What Manner of Man Is This?"
Ọ̀sẹ̀ tí a sọ̀rọ̀ nípa irú ọkùnrin wo lèyí.
When we came out of that week,
Nígbà tí a kúrò nínú ọ̀sẹ̀ náà,
when I was meditating, I said that one should be our daily testimony.
Àwọn bàbá nígbà tí àwọn ń ṣe àṣàrò, àwọn wá rò ó pé ó yẹ kí eléyìí máa jẹ́ ẹ̀rí wa lójoojúmọ́.
Because God is never tired of doing miracles.
Nítorí pé kì í sú Ọlọ́run láti máa ṣe ìyanu ní ìgbà gbogbo.
He is doing miracles on a daily basis.
Lójoojúmọ́ ló máa ń ṣe ìyanu.
And that will be your portion in Jesus' name.
Yóò sì jẹ́ ìpín wa ní orúkọ Jésù.
But today,
Ṣùgbọ́n lónìí,
I want to reassure you that your victory is guaranteed.
A tún fẹ́ fi dá wa lójú wípé ìṣẹ́gun wa ó dájú.
Say there's a lot of tribulation all over the world.
Oríṣiríṣi wàhálà ló wà nínú ayé.
There's no time you switch on to your telly that will not see breaking news.
Kò sí ìgbà tí a tú ẹ̀rọ amóhùnmáwòrán wa sílẹ̀ tí ì ṣe ìròyìn ìbànújẹ́ la máa máa gbọ́.
Breaking news of one disaster or the other.
Ìròyìn pàjáwìrì lóríṣiríṣi ìdí ò dára.
The world is full of tribulation.
Ayé yìí kún fún làásìgbò.
But God Himself said that we should cheer up.
Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ó ní kí a tújú ká.
Say we will not be swallowed by all those tribulations.
Wípé gbogbo àwọn wàhálà yìí kò ní gbé wa mì.
In the book of First Corinthians chapter 15, verse 57,
Nínú ìwé Kọ̀ríńtì orí 1 ẹsẹ̀ orí 15 ẹsẹ̀ 43, 63.
he said, "But thanks be to God
Ó ní ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run tí ó fún wa ní ìṣẹ́gun
who give us the victory through our Lord Jesus Christ."
nípa Jésù Kristi.
God has given you the victory over your enemies.
Ọlọ́run ti fún wa ní ìṣẹ́gun lórí ọ̀tá wa.
God has given us the victory over our enemies.
Ọlọ́run ti fún wa ní ìṣẹ́gun lórí àwọn ọ̀tá.
God has given us the victory over every tribulation.
Ọlọ́run ti fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ìbànújẹ́.
If you believe that, shout a powerful hallelujah.
Pẹ̀lẹ́ ìgbẹ́jọ́ hallelujah.
God does not run the world on miracles.
Ṣé ẹ mọ̀ wípé Ọlọ́run kò lo ayé yìí gẹ́gẹ́ bí ìyanu?
Praise God.
Hallelujah.
That what is confusing somebody now.
Nǹkan kan tí ó mú ọkàn àwọn mìíràn pòrúurú nìyí.
God does not run the world on miracles.
Ọlọ́run kò máa lo ayé yìí ó máa bá wa lò ó nípa ìyanu nìkan.
God runs the world on principles.
Ọlọ́run máa ń ó ń gbé ó ń bá wa lo ayé yìí gẹ́gẹ́ bí ìlànà.
And it's the principles that bring out the miracles.
Ìlànà tàbí òfin tí ó fi sílẹ̀ yìí, òun ló máa ń mú ìyanu wá.
So if you follow the principles,
Tí a bá tẹ̀lé ìlànà Ọlọ́run,
you will see that you will go from miracle to miracle.
A ó rí i pé a máa lọ láti inú ìyanu ní sí ìyanu.
That's why the psalmist said, Psalm 103, verse 7.
Ìdí nìyí tí ìwé orin Dáfídì fi sọ wípé nínú 103 pé
He said, God made his way known to Moses.
Ó ní Ọlọ́run fi ọ̀nà rẹ̀ ó fi hàn Mósè.
Somebody shout hallelujah.
Hallelujah.
Then he made his heart known to the Israelites.
Ó tún fi ọkàn rẹ̀ hàn àwọn Ísírẹ́lì.
So Moses knew the principles of God.
Mósè ó mọ ìlànà Ọlọ́run.
And it's the principles that brought the miracle to the life of the Israelites.
Ìlànà yìí òun ni ó mú ìyanu wá sínú ayé àwọn ọmọ Ísírẹ́lì.
No wonder in Exodus chapter 3, he called Moses his personal friend.
Àbájọ nínú ìwé Ẹ́kísódù orí 3 tí ó fi pe Mósè ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́.
Because he made his ways known to Moses.
Nítorí pé ó fi ọ̀nà rẹ̀ hàn án.
He made his principles known to him.
Ó fi ọ̀nà rẹ̀ hàn án.
This afternoon, children of God,
Ẹ̀yin ọmọ Ọlọ́run ní ọ̀sán yìí,
God wants to reassure you through his principle
Ọlọ́run ó fẹ́ tún fi ọ̀nà rẹ̀, ó tún fẹ́ fi dá yín lójú ìlànà rẹ̀.
that your miracle, your victory is guaranteed.
Wípé ìyanu yín, ìṣẹ́gun yín ó dájú.
You know, you can only utilize what you know.
Ṣé ẹ mọ̀ wípé ohun tí a bá mọ̀ ni a lè lò?
It's what you know that you will utilize.
Ohun tí ẹ mọ̀ òun ni ẹ lè lò.
What you don't know, you cannot utilize it.
Ohun tá ò mọ̀ a ò lè lò ó.
If you know that, yes, your victory is guaranteed,
Tí a bá mọ̀ wípé lóòótọ́ ìṣẹ́gun wa ó dájú,
then you will be rest assured that any tribulation you go through,
a wà ní ìfọ̀kànbalẹ̀ wípé ìpọ́njú kí ìpọ́njú tá a bá lè máa là kọjá,
that the tunnel may be very dark,
wípé ihò ilẹ̀ yìí ó lè dúdú kirikiri,
but at the end of it, you will see light.
ṣùgbọ́n òpin rẹ̀ ìmọ́lẹ̀ ni yóò jẹ́.
You know, at times,
Ṣé a mọ̀ wípé ní ìgbà mìíràn
maybe you can relate to this.
bóyá a lè fi eléyìí wéra wọn, a lè máa láàlá, a lè láàlá, kí a máa láàlá àwọn ìṣòro kọ̀ọ̀kan.
You may be dreaming. You can dream of certain problems. And in the dream, you come out of the problem, you see a solution.
Nínú àlá yìí, a sì kọjá kúrò nínú àlá ìṣòro yìí kọjá, a rí àbáyọ.
And when you wake up, maybe after a week or two,
Nígbà tí a bá jí, bóyá lẹ́yìn ọ̀sẹ̀ kan sí méjì,
you see that problem manifesting.
ìṣòro yìí kan náà la ó tún máa kọ́kọ́ rí.
You know, you'll be rest assured because God has already showed you the outcome in the dream.
A máa ní ìfọ̀kànbalẹ̀ torí pé Ọlọ́run ti fi ọ̀nà àbáyọ hàn nínú àlá.
You'll be rest assured that the problem will not swallow you.
A ó ní ìdájú wípé ìṣòro náà ò ní gbé wa mì.
If you believe that, shout a powerful hallelujah.
Hallelujah.
That's why God wants to show his principle into your life this afternoon.
Ìdí nìyí tí Ọlọ́run fẹ́ fi ìlànà rẹ̀ hàn wá nínú ayé wa lónìí yìí.
Because after Jesus' festival,
Nítorí lẹ́yìn àjọ̀dún Jésù,
that does not mean that you will not experience problems.
èyí ò já sí wípé a ò tún ní la ìṣòro kọjá.
We are in a world of problems.
A wà nínú ayé ìṣòro.
We are in a world of tribulation.
A wà nínú ayé ìpọ́njú.
No temptation that will come to you
Kò sí ìdánwò tí ó lè dé bá wa
that God is not already aware of,
tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀, tí ò mọ̀ nípa rẹ̀.
that he does not know of. And the word of God says, he will not allow any temptation to come unto you
Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé kò ní jẹ́ kí àdánwò kí ìdánwò dé bá wa tí ó jẹ́ wípé agbára wo ò gbé.
that you are not able to deal with. That means that any problem you are going through today,
Kì í jẹ́ sí wípé ìṣòro tí a bá lè máa là kọjá lónìí, Ọlọ́run ti parí rẹ̀, ó ti yanjú rẹ̀.
God has already dealt with the solution. If you believe that, shout a powerful hallelujah.
Tí a bá gba lẹ́yìn ìgbà ẹja kí hallelujah.
I'm telling you that the victory in Christ is guaranteed.
À ń sọ fún wa wípé ìṣẹ́gun nínú Jésù Kristi ó dájú.
God will not lie.
Ọlọ́run ò lè purọ́.
God will not manipulate.
Ọlọ́run ò ní ṣe àyíníke àti àyínídà.
God will not deceive you.
Ọlọ́run ò ní tàn wá.
He said there's no temptation.
Ó ní kò sí ìdánwò.
There's no temptation under heaven
Kò sí ìdánwò ní abẹ́ ọ̀run kan
that comes to you that God is not aware of.
tí ó dé bá wa tí Ọlọ́run ò mọ̀ nípa rẹ̀.
And he already has the solution.
Ó tún ti ní ọ̀nà àbáyọ sí i.
Praise God.
Hallelujah.
Amen.
Àmín.
Principle number 2
Ìlànà kejì,
is that God is a faithful God.
Ọlọ́run òtítọ́ ni.
God is faithful.
Ọlọ́run òtítọ́ ni.
God is reliable.
Ọlọ́run ṣe é gbára lé.
God is unchanging.
Ọlọ́run ò kì í yí padà.
God is a solid rock.
Ọlọ́run òkúta tí ó dúró digbí ni.
God will never deceive you.
Ọlọ́run ò jẹ́ tàn wá.
God will never manipulate you.
Ọlọ́run ò ní ṣe àyíníke àti àyíníke pẹ̀lú wa.
God will not tell you come 5 o'clock.
Ọlọ́run ò ní kí a wá ní aago 5.
And when it's there by 5 o'clock, they will tell you that they are just gone out.
Nígbà tí a bá dé ní aago 5, wípé kí a ní pé àwọn tí ẹ̀ṣẹ̀ jáde ni,
Or they will tell you that his friend has just come to collect him.
àbí pé ó sáré lọ síbì kan.
While a man will be in the bedroom,
Nígbà tí ọmọ ènìyàn yóò wà ní ibùsùn,
he will tell the wife, say, please, if that brother come, tell him that I've just gone out.
yóò sọ wípé bí arákùnrin mi ní bá dé, sọ fún wípé mo sáré jáde.
And he gave you that 5 o'clock appointment.
Òun dẹ̀ ló fún yín ní pé kí ó wá ní aago 5.
God is ever reliable.
Ọlọ́run ṣe é gbára lé ní ìgbà gbogbo.
So trust on him.
Ẹ jẹ́ kí a gbọ́kànlé, kí a fi ara lé.
You know one thing I discovered
Ṣé a mọ nǹkan kan tí a rí?
is that if you hold on to him,
Wípé tí a bá dì í mú,
because it's God that does not go on holiday.
nítorí òun ni Ọlọ́run tí ì lọ fún ìsinmi,
It's God that does not sleep.
kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé.
He does not slumber. He's on duty every moment of every given day.
Ní ìgbà gbogbo lójoojúmọ́ ló wà lẹ́nu iṣẹ́.
So you will never be taken unaware.
Ẹ tiẹ̀ lè bá pé kí ó má múra sílẹ̀.
The enemy cannot come behind him.
Ọ̀tá ò tiẹ̀ lè fi ogun ẹ̀yìn jà.
The Bible says eyes are everywhere.
Ó ní ìwé mímọ́ ní ojú rẹ̀ wà níbi gbogbo.
You know, I'm facing you now. I don't know what is happening behind me.
Ṣé ẹ mọ̀ wípé a kọjú sí yín báyìí, àmọ́ tó ń ṣẹlẹ̀ lẹ́yìn?
But whether somebody is human like this, I don't know.
Bóyá ẹnìkan tiẹ̀ ń gbé mú ni àwọn bàbá ò rí lẹ́yìn.
But God sees everything at the same time.
Ṣùgbọ́n Ọlọ́run rí ibi gbogbo ní ìgbà gbogbo.
He is very faithful.
Ó jẹ́ olótìtọ́.
That's why your victory is guaranteed.
Ìdí nìyí tí ìṣẹ́gun wa fi dájú.
When he say you got it, you got it.
Tí ó bá ní pé ẹ ti rí gbà, ẹ ti rí gbà náà ni.
When he say your enemies are failing, they are failed.
Tí ó bá sọ wípé àwọn ọ̀tá wa ti fìdí rẹmi, wọ́n ti fìdí rẹmi náà ni.
And today your enemies will fail.
Lónìí yìí o, àwọn ọ̀tá wa wọ́n ti jákulẹ̀.
Those who want you to fall, they will fall down.
Àwọn tí ó fẹ́ ìṣubú wa, àwọn gan wọ́n ti ṣubú.
Those who want shame for you, they will be put to shame.
Àwọn tí ó fẹ́ ìtìjú fún wa, ìtìjú ti bá wọn.
See that Isaiah chapter 43.
Tí a mọ̀ wípé nínú ìwé Àìsáyà 43 yìí, ó ní tí a bá ń la omi kọjá, ó ní òun wà pẹ̀lú wa.
He said, when you pass through the water, he said, I'm with you. You know, I love that scripture.
Àwọn bàbá ní àwọn fẹ́ràn ẹsẹ̀ Bíbélì.
If you pass through the water, God is with you.
Tí a bá ń la omi kọjá, wà pẹ̀lú wa.
He said, pass through the river, I will not allow the water to overflow you.
Ó ní tí a bá tún lọ nínú odò pé kò ní borí wa.
That is God for you.
Ọlọ́run nìyí fún wa.
He's ever faithful.
Ó jẹ́ olótìtọ́ ní ìgbà gbogbo.
You know, at times, you may look at your surrounding, you look at your circumstances,
Ṣé a mọ̀ wípé ní ìgbà mìíràn, a ó wo àyíká wa, a ó wo àwọn ohun tí ó ń ṣẹlẹ̀ ní ìgbésí ayé wa, a ó sọ wípé ó ti parí.
and you say it is finished. But God is never finished with God.
Ṣùgbọ́n pẹ̀lú Ọlọ́run kò parí.
When you think that everything is finished,
Nígbà tí a bá wò wípé òpin dé,
that's when God will come and show his mightiness.
ìgbà yìí gan-an lọ́lọ́run yóò wá fi títóbi rẹ̀ hàn.
That's when God will come and show his awesomeness.
Ìgbà yìí ni Ọlọ́run yóò wá fi ìyanu rẹ̀ hàn.
When people said it was finished with Abraham and Sarah, when they said it was finished with Abraham and Sarah,
Nígbà tí wọ́n sọ wípé ó ti parí fún Ábúráhámù àti Sárà, Ísákì jáde.
then Isaac came out. Out of your mess,
Nínú kò dára wa àbí ìdọ̀tí wa, a ó rí,
you will have a sweet message. I say you are going to have a sweet message because God is a faithful God.
a ó padà nítorí pé Ọlọ́run olótìtọ́ ni.
Principle number 3,
Ìlànà kẹta,
your destiny is to win.
ìlànà ìkádàrá wa náà ni wípé láti ṣẹ́gun.
The God you are serving is not a failure.
Nítorí pé Ọlọ́run tí àwa ń sìn kì í ṣe Ọlọ́run tí ó ń jáni kulẹ̀.
It's a bad tree that gives bad, that gives out a bad fruit. Is that not so? When you have a bad tree, you bring out a bad fruit.
Tí a bá ní èso tí ò dára, èso ohun tí ò dára náà ni yóò hù jáde.
If you fail, who are you resembling?
Tí a bá kùnà, ta la fi jọ?
Because our God is not a failure.
Torí pé Ọlọ́run wa kì í kùnà.
Our Father is not a failure.
Ọlọ́run wa kì í kùnà.
Your destiny is to win.
Àyànmọ́ wa náà ni wípé kí a ṣẹ́gun.
And surely you will win.
Dájúdájú a ó sì ṣẹ́gun.
David's destiny was to win.
Àyànmọ́ Dáfídì náà ni láti borí.
That's why when he came out as a small boy,
Ìdí nìyí mà tí ó fi jáde gẹ́gẹ́ bí ọmọ kékeré.
he went to the war front.
Ó lọ sí ojú ogun.
In 1 Samuel chapter 17,
Nínú Sámúẹ́lì orí kìíní ẹsẹ̀ orí 17,
then a man came out
arákùnrin kan jáde láti àgọ́ òdì kejì Fílístínì,
from the opposite camp, a Philistine named as Goliath.
èyí tí wọ́n pè ní Gòláyàtì.
If you read from verse 4, you see how he was described.
Tí a bá kà á láti ẹsẹ̀ ìkíní, a ó rí bí wọ́n ti ṣe àpèjúwe rẹ̀, bí oge ohun tí ó fẹ́ fi jà bí ó ti gùn tó, bí àwọn ìhámára rẹ̀ ti ní agbára tó.
How long his spear is, how long his armor is. He came out, and David went to confront him.
Ó jáde. Dáfídì sì lọ, ó lọ kojú rẹ̀.
David was 1/10 of his size.
Dáfídì kò tiẹ̀ ju ìdá kan ní bí ó ti tó.
No matter how mighty the problem is in your life,
Kò sí bí ogun ṣe lè tó nínú ayé wa.
no matter how the Goliath, the problem is in your life,
Kò ní fi ṣe bí ogun tí ó jọ bí Gòláyà ti ṣe lè tóbi tó nínú ayé wa.
this afternoon God is telling you,
Ní ọ̀sán yìí Ọlọ́run sọ fún wa.
your destiny is assured.
Ó ń sọ fún wa wípé àyànmọ́ wa ó dájú.
And the destiny is for you to win.
Àyànmọ́ wa náà ní wípé kí a borí.
The destiny is for you to win. The Goliath in your life will come down.
Gòláyà tí inú ayé wa yóò ṣubú.
The Goliath in your business will come down. The Goliath in your home will come down.
Gòláyà tí inú òwò wa yóò ṣubú.
The Goliath in your study will come down.
Gòláyà tí ilé wa yóò ṣubú. Gòláyà tí ẹ̀kọ́ wa yóò ṣubú.
The Goliath in your marriage will come down.
Gòláyà tí wa yóò ṣubú.
The Goliath in your ministry will come down.
Gòláyà tí iṣẹ́ ìránṣẹ́ wa yóò ṣubú.
If you believe, shout a powerful hallelujah.
Hallelujah.
Goliath looked at David.
Gòláyàtì wo Dáfídì.
Say, "You small rat."
Ó ní, "Ìwọ ọmọ kékeré bí eku yìí."
He said, "You are coming before me."
Ó ní òun wá síwájú mi.
I'm sure David's brothers who were in the war front
Àmọ́ ó dá wa lójú wípé àwọn arákùnrin Dáfídì tí wọ́n wà nínú
must have started writing
wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní kọ Wọ́n á ti máa kọ ìwé bí wọ́n ṣe gbé pé ó ti kọjá lọ.
the obituary for David. Writing the letter to their father at home.
Wọ́n á máa kọ ìwé, wọ́n á máa ṣètò láti kọ̀wé sí bàbá rẹ̀ wípé arákùnrin wọn kékeré ó ti kú.
Say their junior brother is dead. Somebody shout hallelujah. David said, "You come to me with spear and sword,
Dáfídì sọ wípé o wá láti bá mi jà pẹ̀lú ọ̀kọ̀, ṣùgbọ́n èmi wá
but I come to you in the name that is above every other name,
ní orúkọ tí ó ju gbogbo orúkọ lọ, ní orúkọ Olúwa Ọlọ́run alágbára.
the name of the Lord Almighty." And he picked up a stone from his bag.
Ó sì mú òkúta láti inú àpò rẹ̀.
The Bible says he took five stones.
Ìwé Mímọ́ sọ wípé ó mú òkúta márùn-ún tí ó jọ̀lọ̀.
You know, those stones, five stones denote the ministry in the church of God. There are fivefold ministry: the ministry of the prophet, of the apostle, of the pastors, of the evangelists, of the teacher.
Wọ́n ní
If one stone does not kill your problem, the other will kill your problem.
Wọ́n ní a rí ohun tí ó jọ òkúta márùn-ún yìí ní àárín àwọn wòlíì, àwọn ajíhìnrere, àwọn wòlíì pé àti àlùfáà, pé tí ìkan ò bá pa ìṣòro wa, òmíràn á pa.
Somebody shout hallelujah. He brought out the stone and he shot at Goliath.
Ó mú òkúta yìí jáde, ó fi sínú kànnàkànnà, ó sì pa Gòláyàtì.
The Bible said the stone went straight into his forehead.
Ìwé Mímọ́ sọ wípé òkúta yìí lọ sàn, ó lọ sí agbárí Gòláyàtì.
Some few months ago,
Oṣù níbi oṣù díẹ̀ sẹ́yìn,
the very mountain that Goliath fell,
lórí òkè tí Gòláyàtì ti ṣubú,
some archaeologists dug that mountain
àwọn tí wọ́n ń ṣe ìwádìí ohun tí ó wà ní ihò ilẹ̀, wọ́n wa ibẹ̀.
And they saw the skull of Goliath
Wọ́n ní wọ́n rí agbárí Gòláyàtì
with the stone inside the skull.
pẹ̀lú òkúta yìí nínú agbárí rẹ̀.
Our God is a faithful God.
Ọlọ́run wa ni Ọlọ́run òtítọ́ ni.
And that same God has destined you to win.
Ọlọ́run yìí, òun náà ni ó ti kádàrá wa láti borí.
Right from your mother's womb,
Láti inú ìyá wa,
He has made you to win.
ó ti mú kí a borí.
And surely you will win.
Dájúdájú a ó sì Dájúdájú a ó borí.
I say, surely you will win. I say, then the fourth principle,
Ìlànà kẹrin,
God will always make a way.
Ọlọ́run ní ìgbà gbogbo yóò máa lànà.
God will always make a way.
Ọlọ́run yóò máa lànà ní ìgbà gbogbo.
You know, at times we say it is finished.
Ṣé a mọ̀ wípé ní ìgbà mìíràn a ó sọ wípé ó ti parí, wípé kò sí ọ̀nà mọ́?
We say there is no way. But God is there to make a way.
Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ yóò lànà.
I remember in the book of Exodus,
A rántí nínú ìwé Ẹ́kísódù,
when the children of Israel were leaving Egypt,
nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fi kúrò ní Íjíbítì,
they got to a point, the Red Sea was in front.
wọ́n dé oríta kan, òkun pupa wà níwájú.
The soldiers, the Pharaoh and his chariots were coming from behind.
Ogun Fáráò àti àwọn kẹ̀kẹ́ ogun wọn wà lẹ́yìn.
It seemed that there was no way of escape.
Ó dàbí pé kò sí ọ̀nà àbáyọ.
There was no way out.
Kò sí ọ̀nà àbáyọ.
The Hebrews were shouting at Moses.
Àwọn Hébérù wọ́n ń pariwo sí Mósè
There are better graves in Egypt to die than to come and die by the sea.
wípé àwọn ibi tí ó dára wà fún àwọn láti kú ní Íjíbítì ju òkun pupa.
Why did Moses bring them to the sea to come and die?
Kí ló dé tí Mósè fi kó wọn wá sí òkun pupa láti wá kú?
Husbands were already looking at their wives and saying goodbye.
Ọkọ tí ń wo aya, aya tí ń wo ọkọ pé ó dàbọ̀.
Wives were already looking at their children, at their small children.
Àwọn ìyàwó tí ń wo àwọn ọmọ wọn.
Grandmothers and grandfathers were already hugging at their grandchildren.
Àwọn bàbá bàbá, ìyá ìyá, wọ́n ti ń bá
Because it seems as if there was no way out.
Ó dàbí pé kò sí ọ̀nà àbáyọ mọ́.
Because they were not armed.
Nítorí pé wọn ò ní ohun ogun kankan dání.
And none of them could swim.
Kò dẹ̀ sí nínú wọn tí ó lè wẹmi.
They thought that everything was gone.
Wọ́n rò wípé ohun gbogbo ti tán.
But at that moment,
Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀,
God told Moses, "What is in your hand?"
Ọlọ́run sọ fún Mósè pé, "Kí ló ní ní ọwọ́ rẹ?"
He said, "A staff."
Ó wá sọ wípé ọ̀pá.
If you are the one,
Pé tí wàá tó jẹ́ pé ẹ̀yin ni,
with all your engineering degree,
pẹ̀lú gbogbo oyè tí ẹ gbà lórí
you will tell God that God, Is rod going to build a bridge over the Red Sea?
Ẹ sọ yìí pé ṣé ọ̀pá yìí ni òun ni yóò kọ́ afárá sórí odò ni?
But God says, stretch your rod.
Ọlọ́run sọ yìí pé nà ọ̀pá rẹ.
God will make a way.
Ọlọ́run yóò lànà.
I said, God will make a way.
Ọlọ́run yóò lànà.
Where you think there's no way, God is making a way.
Ibi tí a rò wípé ọ̀nà ò sí, Ọlọ́run ń lànà.
I said, where you think there's no way, God is making a way.
Ibi tí a rò pé ọ̀nà ò sí, Ọlọ́run ó lànà.
Hagar was having that experience.
Ágáì ó ní ìrírí yìí.
I thank God for you mothers.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwa ìyá.
You love your children so much.
A nífẹ̀ẹ́ àwọn ọmọ wa tó bẹ́ẹ̀.
No, Hagar was not thinking of herself, was thinking about Ishmael.
Ágáì ò tiẹ̀ ro nípa ti ara rẹ̀, nípa Íṣmáẹ́lì ọmọ rẹ̀ ló ń ronú nípa rẹ̀.
He went to keep Ishmael aside. He said, I don't want to see him die. I don't want to. How can I see our own son dying?
Ó lọ tẹ́ Íṣmáẹ́lì sí ẹ̀gbẹ́ kan, ó sì kọ ẹ̀yìn sí, ó sọ yí pé ká má rí òun ò ní fi ojú òun rí òkú ọmọ òun.
And she started crying.
Ó wá bẹ̀rẹ̀ sí í sunkún.
God will make a way.
Ọlọ́run yóò lànà.
I said, God will make a way.
Ọlọ́run ó lànà.
But at a point,
Ṣùgbọ́n ní ìkòríta kan,
God spoke to her. I said, open your eyes.
Ọlọ́run bá sọ̀rọ̀, ó ní la ojú rẹ.
Look at your right hand side.
Ó ní wo ẹ̀gbẹ́ ọ̀tún.
When she looked, what did she see?
Nígbà tí ó wò, kí ló rí?
She saw a well full of fresh water.
Ó rí kànga èyí tí ó kún fún omi.
Your solution is there.
Àbáyọrí sí ìṣòro wa wà bẹ́ẹ̀.
Don't allow the problem to kill you.
Ẹ má jẹ́ kí ìṣòro wa kí ó gbẹ̀mí wa.
I was talking about a classmate back in school who committed suicide.
Wọ́n ní àwọn ń sọ̀rọ̀ nípa ẹnìkan tí àwọn jọ lọ sílé ìwé tí ó para rẹ̀.
The father happened to be a geography tutor.
Wọ́n ní bàbá onítọ̀hún ó jẹ́ ẹni tí ó jẹ́ olùkọ́ wọn tó kọ́ wọn ní geography.
He went and did higher school
Ó lọ sí ilé ẹ̀kọ́ gíga
in the same school.
nínú ilé ìwé kan náà.
I heard later when I was working, because I could not do higher school because I was the first son of my father. They said I cannot go out. I have to go and work to train the other people up. Praise God.
Àwọn bàbá ní àwọn ò lè lọ sí ilé ẹ̀kọ́ gíga yìí, àwọn gbọ́ nípa rẹ̀ nígbà tí àwọn ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́, wọn ò lè lọ torí àkọ́bí ni wọ́n.
Ibi màdé màdé, ibi màdé màdé o. Báyé gbogbo Jésù alẹ́ Jésù kò ní gbà. Ibi màdé màdé o. God will always make a way.
Ọlọ́run yóò máa lànà ní ìgbà gbogbo ni.
This young man did higher school, did GC advanced level. When the higher school result came out, he failed most of the papers.
Wọ́n ní arákùnrin yìí ó lọ sí ilé ẹ̀kọ́ gíga, ó ṣe ìdánwò. Nígbà tí èsì ìdánwò ó dé, ó fìdí rẹmi.
What did he do? He went and committed suicide.
Kí ló ṣe? Ó lọ pokùnso ni.
Less than a month later, the GC advanced level paper result came and he cleared all the 4 papers.
Kò ju bí oṣù kan sí ìmíràn nínú ìdánwò tí ó ṣe, èsì dé, ó sì yege nínú gbogbo tí ó ṣe.
Now they cannot go and wake the dead body that you passed.
Ṣé ó ṣeé ṣe láti lè lọ jí òkú pé wá o, mo ti ṣe àṣeyege?
That's why you should not die with the problem that you are in now.
Ìdí nìyí tí kò fi yẹ kí a para wa sínú ìṣòro tí a wà nínú rẹ̀.
Because God will surely make a way.
Nítorí pé dájúdájú Ọlọ́run yóò lànà.
God opened Hagar's eyes and she saw water.
Ọlọ́run ó la Ágáì lójú, ó sì rí omi.
And she started drinking.
Ó bẹ̀rẹ̀ sí mu omi.
She went to give to her son first
Ó kọ́kọ́ lọ fún ọmọ rẹ̀ lómi mu.
before she started drinking.
Kó mú fúnra rẹ̀ tó máa mu.
And they filled their flask.
Wọ́n sì wá pọn omi kúnnú ife tí wọ́n mú dání.
And the water was surplus.
Omi náà sì wá kún àkúwọ́ sílẹ̀.
I said, God is going to bring a solution that will make your wealth to be surplus.
À ń sọ pé Ọlọ́run yóò mú ọ̀nà àbáyọ wá sí ìṣòro wa tí yóò sì gbé ọ̀dá òní àníkún àti àníṣẹ́kù.
The fifth principle is this.
Ìlànà karùn-ún ni eléyìí.
Have a heart of thanksgiving.
Ẹ jẹ́ kí a ní ọkàn ọpẹ́.
Thank God whatever situation you are going through.
Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ipòkípò tá a bá wà.
Don't say anything is too small for you to thank God.
Ẹ má sọ wípé ohun kan kéré jù fún yín láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We know for sure that Jesus Christ came from his heavenly throne.
A mọ̀ dájú wípé Jésù Kristi sọ̀kalẹ̀ wá látorí ìtẹ́ ògo rẹ̀.
We know that the principal mission is to save us, to reconcile us to God.
A sì mọ̀ wípé ohun gan-an tí ó fẹ́ wá láti wá ṣe ni láti gbà wá.
But the other mission is to show us the way.
Ọ̀nà ohun mìíràn tí ó tún wá láti ṣe ni wípé láti fi ọ̀nà hàn wá.
When he got to the tomb of Lazarus,
Nígbà tí ó dé ibojì Lásárù, ohun àkọ́kọ́ tí ó ṣe
the first thing he did was to tell them to roll the stone off.
òun náà ni wípé kí wọ́n yí òkúta kúrò.
Roll the stone of ingratitude away from your life.
Ẹ mú òkúta tí kì í ṣe ọpẹ́, ẹ mú kúrò ní ọkàn yín.
You know, any small thing, we take a lot of things for granted.
Tí a mọ̀ wípé a máa ń fojú tẹ́ńbẹ́lú ohun gbogbo.
When we wake up in the morning, we just take it for granted.
Pé a jí ní àárọ̀, à á wò wípé
Not knowing that many have slept and never woke up.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti sùn tí ò jí.
Many passed through the month of January this year, they are not in the month of August.
Àwọn mìíràn bá wa la oṣù kínní já, ṣùgbọ́n wọn ò sí lónìí.
A man of God was being asked during his lifetime, because he lived very old, say, "What is the secret of your old age?"
Wọ́n ní ìránṣẹ́ ọkùnrin kan, ìránṣẹ́ Ọlọ́run kan, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ tó kò ti dàgbà ń sìn pé kí ni àṣírí ìdàgbà ẹ̀mí gígùn rẹ̀.
He said, "Even before I drink water,
Ó wá sọ wípé kí òun tó mu omi, wọ́n á béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé kí n mu omi yìí, Ọlọ́run?
I ask God, 'God, should I drink this water?' When God say yes, he will drink the water.
Pé tọ́lọ́run bá sọ wípé Pé òun ó mú.
After he has drank the water, then we thank God again.
Lẹ́yìn tí ó bá mu omi náà pé yóò wá tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
People have drank water and they were choked to death.
Àwọn mìíràn ti mu omi tí ó sápá wọn lórí tí wọ́n sì kú.
So don't take anything for granted.
Ẹ má jẹ́ kí a fi ojú kéré ohunkóhun.
And after Jesus has said, "Roll off the stone,"
Ó sọ fún gbogbo pé kí wọ́n yí òkúta kúrò.
he said, "God, I thank you
Pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o máa ń gbọ́ tèmi ní ìgbà gbogbo.
because you always listen to me." You can thank God in many ways.
A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní oríṣiríṣi ọ̀nà.
You can thank God through songs.
A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa orin.
You can thank God with your dancing.
A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ijó wa.
You can thank God through your thanksgiving, your prayer. Say, "God, I thank you."
A lè A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa àdúrà wa pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
And you can thank God by giving your substance,
A tún lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa fífi ohun ìní wa sílẹ̀.
by giving your time in the house of God.
Nípa fífi àkókò wa sílẹ̀ nílé Ọlọ́run.
God, there's a song that says, "Hey, Jeba, hey, Jẹ kọ́kọ́rẹ́ o, ló ń jẹ rẹ."
Ọpẹ́ ló ń jẹ rẹ̀, èjẹ̀bà, èjẹ̀ kọ́kọ́rẹ́ o, ọpẹ́ ló ń jẹ rẹ̀.
Yeah.
Kànga yìí ti wà níbẹ̀ tẹ́lẹ̀.
The solution to your problem is by your side.
Ọ̀nà àbáyọ sí ìṣòro wa ó ti wà níbẹ̀.
You are going to pray for five people quickly.
A ó gbàdúrà fún àwọn ènìyàn márùn-ún ní kíákíá.
And this is the prayer point.
Kókó àdúrà náà nìyí.
He said, "God, open these eyes
Pé Ọlọ́run, la ojú yìí
to see the solution
kí ó lè rí ọ̀nà àbáyọ
whenever a problem comes to the life."
ní ìgbà tí ìṣòro bá dé sínú ayé rẹ̀.
Whenever any problem comes,
Ní ìgbàkigbà tí ìṣòro bá dé,
open these eyes to see the solution.
ṣí ojú yìí kí ó lè rí ọ̀nà àbáyọ.
Because before the problem comes, God has already established the solution.
Torí kí ìṣòro yìí tó dé, Ọlọ́run ti pèsè ọ̀nà àbáyọ.
Please ask the person, "Are you ready to pray for me?"
Ẹ bèrè ní pé ṣé o ṣetán láti gbàdúrà fún mi?
Because you have a cooling period to change your partner.
Nítorí wípé a ní àkókò láti yí láti pààrọ̀ ẹni.
Say, "God, whenever the problem comes,
Pé Ọlọ́run, nígbà tí ìṣòro bá dé,
open these eyes to see the solution."
ṣí ojú yìí kí ó lè rí ọ̀nà àbáyọ.
Raise up your voice and pray. In Jesus' mighty name we pray. Go to the second person. Do you know why? Praise God. Listen to me. Amen.
Fetí sílẹ̀.
I told you of that young man that committed suicide
A sọ fún wa nípa arákùnrin yìí tí ó pokùnso
because of the problem that came immediately.
nítorí wípé ìṣòro tí ó dé ní àkókò.
If he knew that he was going to get all the papers in the advanced level,
Tí ó bá mọ̀ wípé òun yóò yege nínú èyí tí òun tún ṣe tí ó ga ju tí ó ṣe ní tẹ́lẹ̀ ni, kò ní para rẹ̀.
he will not commit that suicide. Some people have committed suicide because they don't know that their solution is around the corner.
Àwọn mìíràn ti para wọn nítorí pé wọn ò mọ̀ pé ọ̀nà àbáyọ sí ìṣòro wà ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn.
Some people have attracted unnecessary sickness into their life.
Àwọn mìíràn ti gba Àìsàn tí ò yẹ láàyè nínú ayé Nítorí wípé wọ́n ń ṣ wọ́n
Because of unnecessary worries. Not knowing that the solution is around the corner.
Wọn ò mọ̀ wípé ìṣòro, ọ̀nà àbáyọ sí ìṣòro wọn ti dé tán.
Call the name of Jesus powerfully once again.
Ẹ jẹ́ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The word of God says we should ask.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé kí a Ọlọ́run, ṣí ojú yìí.
Say, "Lord, open these eyes." That whenever the problem comes,
Ìṣòro bá dé,
that he or she will see the solution at once.
yóò fi rí ọ̀nà àbáyọ.
Raise up your voice and pray. In Jesus' mighty name we are praying.
Gbàdúrà mi bàbá, bàbá lókè, rere ni mo fẹ́ o, Jésù ṣe fún mi.
Ìyanu bá yín lálejò nílùú London. Ah, Ọlọ́run Prophet Dr. SK Abiara fẹ́ràn ìsinmi tòótọ́ sáyé gbogbo ènìyàn lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ẹ̀yin ọmọ Ọlọ́run nílùú London, gbogbo olùfọkànsìn tó gbàgbọ́ nínú agbára àdúrà, ẹ jẹ́ àpàdé Jésù Ọlọ́run sinmi ní CAC Àgbàlá Àtúrà, Rye Lane, Peckham, SE1 5 4NB, London. Kájọ jọ́sìn kásìgbà àgbàyọrí àdúrà lákòókò sí ọjọ́ ìsinmi lọ́jọ́ Sunday tó ń bọ̀ yìí. Ìsìn àkọ́kọ́, aago 6 àdájídá aago 9 òwúrọ̀. Ìsìn ẹ̀kejì lédè òyìnbó, 9 a.m. to 11:45 a.m. Ìsìn kẹta lédè Yorùbá, aago 12 ọ̀sán dago 3 ọ̀sán. Ìsìn alẹ́, aago 7 alẹ́ dago 9 alẹ́. Ẹ wá fọ̀rọ̀ ayé yín lé Olúwa lọ́wọ́. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá máa rán àṣẹ ìrọ̀rùn sáyé yín. Ẹ ó ní ìsinmi ní gbogbo ọ̀nà. Pásítọ̀ Kọ́ládé Adéníyì, chairman Àgbàlá Àtúrà UK, máa wà níkàlẹ̀ pẹ̀lú Pásítọ̀ Israel Abiara. Prophet Dr. SK Abiara, general evangelist CAC Worldwide, ló máa darí ìsìn pàtàkì náà. O ò gbọ́dọ̀ gbẹ́yìn o. Ìyanu abẹ́ ayé rẹ wò lórúkọ Jésù Kristi.